Wọ́n wá lé ká sọ fún àwọn ìlú kan, ìlú márùn kan bẹ. Àwọn ìlú márùn yìí, mi ì mọ ibi tí wọ́n wà, mi ò débẹ̀ rí ní Kwara. Wọ́n ní wọ́n wà lórí target báyìí pé àwọn gbọ́ fèrèfèrè. Wọ́n ní àwọn kan ní wọ́n kọ lẹ́tà sí wọn, ní àwọn kan ní wọ́n ń gbìmọ̀ràn ni wọ́n ń bọ̀ wá ká àwọn ìlú márùn tá a fẹ́ kà yìí pé kí wọ́n prepare alẹ̀ kán mọ́ sùn àsopìyè ọmọ nínú àwọn agbésùnmọ̀mí, kí wọ́n kìlọ̀ fún kó má lò òde mọ́, torí tó bá lò òde kó má jẹ́ pé àlọ́ ọmọ rẹ lélẹ́yìí. Ilẹ̀ Yorùbá ti gbẹ̀kan báyìí o lásìkò tá à ń sọ yìí.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ẹni bá ṣe rán àwọn ọmọ yìí níṣẹ́ ẹdẹ torutoru, kó ní tọ̀hún kó wà very very careful báyìí, torí tí àjálù yóò bá já, kó má bàa jálù ń gan. Ọdún mélòó láti ń pàṣàmọ̀ pálówe fún Olúwo Rashidi Àkànbí Tẹ̀lú, àgbánímọ̀ràn, àgbà bàbá lọ́rọ̀, àfàṣà hàn wọ́n báṣà ti rí. Bàbá yìí wọ́n rẹ̀ láti dojú ìjọba ilẹ̀ Yorùbá kulẹ̀, kẹ́nìkan ṣoṣo kó lóun nìkan lòun tẹ̀lé Yorùbá rí. Ojúmọ́ rẹ o fún gbogbo wa káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba tó láyé tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jíkọjọ́ kúdà, ó dọwọ́ rẹ lónìí Elédùmarè, ìbàlọ́ rẹ, torí ìwọ nìkan náà lọ́ba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjò àpè agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọ ọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà àwọn obìnrin, ìbà ọkùnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, ìbà àwọn ajẹrun òru ajẹdọ èèyàn mọ́bì àtòrú òró jẹ̀ fún ọ̀gàlàǹtà, ìbà yín wọn yẹn arúgbó aṣọ mọ́ balẹ̀ láàlú ògiri òkú dọwọ́ yín lónìí. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o, mọ́jà ṣiṣẹ́, mọ́jà ṣílẹ̀tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀ lókè ìpẹ́ ilẹ̀ Yorùbá. Gbogbo kí ohun tá a bá pè nílẹ̀ Yorùbá dàkọjọ́ wọn máa jẹ́ wa ní gbèjègbèjọ. Mọ́jẹ́ pa ọ̀tá ó ká wa o, mọ́jọ́gun ayé mọ́jọ́ borí ilẹ̀ Yorùbá o, mọ́jà arógun pẹ́ǹtùká o. Ó dọwọ́ àṣẹ lẹ̀. Ìròyìn kan tó wa lọ́wọ́ ní yàjóyàjó tá a fẹ́ fi tó àwọn èèyàn wa létí, bó ti jẹ́ pé púpọ̀ nú ọ̀rọ̀ ètò ààbò ni, kì í ṣe bẹ́ẹ̀ là ń lọ púpọ̀ lénìí. A tún ní ìròyìn míì tá a fẹ́ mú wá tó yàtọ̀ sí ìròyìn ètò ààbò, ṣùgbọ́n lára àwọn ibi tá à ń bá bọ̀, a gbọ́dọ̀ mọ́ ṣera wa létí inú tá a bá ti ń rí ìròyìn tó bá yẹ ká mú wá ká fi tóra wa létí. Tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tá a ti ń pariwo gbọmọgbọmọ gbọmọ gbogbo èmi ní ọ̀nà Kogi wá sí gbogbo ọ̀nà èmi ní kí lórúkọ ìlú iná Sàárẹ̀, wọ́n ti ń ka ìlú bíi 98 táwọn ará abẹ́ ti wọ̀ tó yí Kwara po, tó fara ti Kwara, ilé tó wà wájú, tó wà wájú àtẹlẹ tó wà lẹ́yìn, wọ́n ti ka 98 ìlú. Ní area Ìfẹ́lódùn, baba ńlá ni Gánmú, oríṣiríṣi àwọn ìlú wọ̀nyí a ti rí ó kéré pọ̀, a ti rí ìlú bíi 21 tí àwọn ará abẹ́ ti tú ní agbọn tibẹ̀ yẹn náà títí wá sókè ọdẹ. A rí ìlú bíi 21 nílùú òkè ọdẹ. Ọkàn àpọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò balẹ̀. Àṣẹ ń bẹ ọ̀pọ̀lọpọ̀ ní pé ẹ lọ dúró kẹ́yìn náà fara. Tẹ́ ẹ bá dúró tìlú yín, àwọn ará abẹ́ tá bá lé yín tán, wọ́n padà fi ẹ̀mí àbálẹ̀ ńbẹ̀. Ní tó ṣẹlẹ̀ ńlọrin nu, ní tó ṣẹlẹ̀ ńlọrin nìyẹn. Ńgbà wọn pa baba ńlá wa Àfọ̀njá tí wọ́n pa tán nílọrin, tó bá jẹ́ pé ńjọ́ náà lọ́hùn àwọn Yorùbá wa dúró re ní tán tí àwọn ọmọ Àfọ̀njá lẹ́yìn, Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ ló jẹ́ kí ọmọ Álímì ó lè dọba délùú Ìlọrin, lójó di emir sí ìlú Ìlọrin. Sorry, kì í sọba àlọ́ba Ìlọrin, emir la ní. Ṣùgbọ́n Olúyẹdùn tó jẹ́ àkọ́bí Àfọ̀njá, òun gan na pápá bora. Tí ò bá sì jẹjú, tágẹ́ẹ̀tì ni ò bá jẹ́ wọn bá pa á. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́jọ́ ìní pé bàbá wa Olúyẹdùn, nígbà tó ń sá tó jẹ́ àkọ́bí Àfọ̀njá, ìlú Ìbàdàn ló padà wá fi ṣètẹ̀dó. Ó wà lára àwọn ọmọ ogun tó tú ìlú Ìbàdàn tẹ̀. Ẹ mọ̀, ọmọ tí erin bá bí erin ní ó jọ, ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà ní jọ. Iṣẹ́ tí bàbá yàn láàyò, iṣẹ́ ogun jíjà lọmọ náà yàn láàyò. Ẹ lọ wòran Àfọ̀njá dáadáa. Ìdílé wọn tí ń bẹ lù Ìbàdàn tán pè ní ilé Olúyẹdùn, Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ọ̀pọ̀lọpọ̀ ó máa gbọ́ nígbà àkọ́kọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ bí tẹ̀yẹ ṣe rí. Àwọn ẹbí Olúyẹdùn ní ìlú Ìbàdàn, ìran Àfọ̀njá ni wọ́n. Ọmọ bíbí inú Àfọ̀njá ní baba ńlá tiwọn náà, òun làkọ́bí Àfọ̀njá. Ìmídé tí wọ́n fẹ̀yìn bàbá balẹ̀ ńlọrin lolúyẹdùn tàtàtòpò ó sá kúrò ńlùú fífaraseko tó faraseko. Ìgbà táwọn ọmọ ọdẹ ilẹ̀ Yorùbá ó máa padà kóra wọn jọ láti tún Ìbàdàn tò ní ìtẹ̀, ó wà lára àwọn akọni tí wọ́n tún ìlú Ìbàdàn tẹ̀. Bàbá wa Olúyẹdùn, tẹ́ bá dé gbòòrò Ìbàdàn, ẹ béèrè wọn. Ìdílé akọni ní ìdílé tiwọn náà. Àwọn náà lakọni àkọ́kọ́ náà, wà lára àwọn akọni àkọ́kọ́ ìlú Ìbàdàn tí wọ́n parapọ̀ pẹ̀lú àwọn Ẹ̀gbá ní, Ìjẹ̀bú ní, Èkìtì ní, Ifẹ̀ ní, Ọ̀yọ́ ní, gbogbo wọn, Òwu ní, gbogbo wọn ṣe kóra wọn jọ́ngbà yẹn nìyẹn tí wọ́n fi tún Ìbàdàn tòní ìtẹ̀. Ìbàdàn tòní làṣẹ wá wà títí dìgbà tá à ń ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Àṣẹ agbára ilẹ̀ Yorùbá sì ń bẹ lù Ìbàdàn. Tá a bá ń sọ̀rọ̀, a kàn ń ṣe lérèfé ni. Àṣẹ àtagbára ilẹ̀ Yorùbá tòní, ìlú Ìbàdàn náà sì ló wà. Torí ẹ̀, tẹ́ bá máa rawọ́ ẹ̀bẹ̀ sínú àjò bóòrè ilẹ̀ Yorùbá ó ṣètò, Ìbàdàn lẹ́tì lọ mú. Tẹ́ bá fẹ́ mú tológun tológun ni o, tẹ́ fẹ́ mú tẹ̀sọ́tẹ̀sọ́, ìlú Ìbàdàn wọn ti mú. Kò sí ìlú míì nílẹ̀ Yorùbá tó tí ì gba àpò yẹn mọ́ wọn lọ́wọ́. Tí wọ́n bá wá kó Ìbàdàn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa ka àwọn Ìjẹ̀ṣà, Èkìtì àti Ìjẹ̀bú, Ẹ̀gbá. Torí pé lásìkò gbà tí Ìbàdàn ń dá kelúkelú, àwọn ibi tágbára ti ń dún làwọn ibi tí mo mention yẹn. Àwọn ibi tágbára Ọ̀yọ́ ò tiẹ̀ sínú wọn. Ọ̀yọ́ tí wọ́n ti parẹ́, Ọ̀yọ́ kẹ̀, Ọ̀yọ́ ò sínú wọn mọ́, Ọ̀yọ́ ò sínú wọn mọ́ gbogbo tá à ń sọ yìí. So gbogbo ìgbà yẹn nìbàdàn gbéná wojú àwọn ìlú wọ̀nyí káàkiri, ló sọ lu àwọn ìlú náà dálágbára, nítorí pé bí wọ́n bá ti ń bọ̀ tán náà ń pìrìpì ẹ̀ dìbàdàn, wọ́n ń jẹ́ káwọn náà máa lágbára. Làáfin ráwa akọni kọ̀ọ̀kan láwọn ìlú yẹn. Tá a bá ń dárúkọ àwọn akọni Ẹ̀gbá, àwọn náà ò níye. Ẹ máa rí Ọ̀ṣọ́ Àríkàndú, ẹ máa rí Sódẹ̀kẹ́. Sódẹ̀kẹ́ ò bá wọn wá Bàdàn. Àwọn tó kú Ìbàdàn nínú ọmọ ogun Ìbàdàn làwọn bàbá wa Ọ̀ṣọ́ Àríkàndú wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n lọ darapọ̀ mọ́ Sódẹ̀kẹ́ láti tún jagun Ẹ̀gbá. Ogun kan ọ̀tọ̀ tó lẹ̀gbá bẹ́ẹ̀ ṣe ń wẹ̀gbá wọn, ogun ńlá kan lọ́tọ̀ làwọn náà. Àwọn náà gbà táwọn náà darapọ̀ tán, kò sógun tí wọn ò ṣẹ́. Ìtàn bẹ lórí wọn, kò sógun tí wọ́n fèsì tí wọn ò ṣẹ́ o. Bẹ́ẹ̀ náà ni a máa wá sí ilẹ̀ Ìjẹ̀ṣà la máa dárúkọ àwọn bàbá wa Bàálà àbí ọba ńlá, yes, ọba ńlá of Ìjẹ̀ṣà land tá à ń pè ní Ògèdèǹgbé Agbógungbòrò of ilẹ̀ Ìjẹ̀ṣà. Bàbá Ògèdèǹgbé, àwọn náà wà nínú àwọn tí wọ́n fakọyọ nílẹ̀ Yorùbá. Bó ti jẹ́ pé tẹ́ ẹ bá lọ wádìí ìtàn dáadáa, bàbá Ògèdèǹgbé náà gba Ìbàdàn kọjá, wọ́n gba Ìbàdàn. So ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ogun tó gba Ìbàdàn kọjá ni wọ́n dilé wọn mú gbogbo ibi tán wà. Adúpẹ́ lẹ́nìí, kì í ṣe bẹ́yẹn là ń lọ. A kàn fẹ́ sọ̀rọ̀ bí Mojú ọjọ́ ti rí nílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá Fábòmí Òkè Ìmẹ̀sí, bàbá wa Rímọ̀rọ̀ ilẹ̀ Ìjẹ̀ṣà, adé bàbá kan náà ní Ẹ̀fọn Alàyè, gbàgbórúkọ àbáyé, adé bàbá kan náà ní Do Fábọ́rọ̀, oríṣiríṣi àwọn àgbààgbà báyẹn tí wọ́n jẹ́ èèkàn èèkàn nílẹ̀ Yorùbá ń gbà yẹn. Àwọn akọni là ń dárúkọ yẹn, tó jẹ́ pé tán bá dó tàpátá àpáta ó mọ̀ mí nígbà tá à ń sọ yìí. Wọ́n ṣàfihàn kankan lórí ìkànnì lórí ayélujára láìpẹ́ yìí tí mo fẹ́ mú wá, but àyè ò tí gbà mí. Jọ́tà yìí bá gbà mí, màá mú wá. Ní Òkè Ìmẹ̀sí láìpẹ́, wọ́n pàtẹ àwọn nǹkan agbára. Mo wá fẹ́ ṣàkípàkíyèsí àwọn bàbá wa ká má mọ ṣe agbátẹrù irú nǹkan báyẹn mọ́, ká jẹ́ ká ní museum, bó ṣe láàrin gbogbo ilẹ̀ Yorùbá ní ó wà, bó ṣe kó wà bí irú Ìbàdàn yẹn tàbí kó wà ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ká jẹ́ ká create museum táwọn èèyàn ti lè máa wo báwọn akọni àwọn bàbá wa ti rí látijọ́, especially àwọn tó bá lọ study, tó bá lọ ṣe nípa ìmọ̀ Yorùbá, tí wọ́n mọ̀ nípa sáyẹ́nsì ilẹ̀ Yorùbá, àbáwọn tó bá lọ ṣẹ̀kọ́ Ifá níbì kan, kí wọ́n tó lè gba ìwé ẹ̀rí pé wọ́n jáde, wọ́n gbọ́dọ̀ gba ẹ̀kọ́ yẹn, ó gbọ́dọ̀ wà lára kọ́ọ̀sì tí wọ́n máa ṣe, pé kí làwọn nǹkan àmúṣagbára táwọn bàbá wa lò. Ó ní ò ní jẹ́ kí ìmọ̀ àti àwọn tó ti ṣẹlẹ̀ nínú ìran kó parẹ́. Wọ́n mú fìlà kan jáde ní Òkè Ìmẹ̀sí láìpẹ́ yìí, ní ṣé Ìmẹ̀sí ilé, not Òkè Ìmẹ̀sí, Ìmẹ̀sí ilé. Wọ́n mú fìlà kan jáde ńbẹ̀, wọ́n wá fi hàn wá pé fìlà táwọn wòye o, kékeré rẹ̀ lélẹ̀, ní ńlá rẹ̀ bẹ́ẹ̀ nù lé, ìyẹn ò ṣeé mú jáde, pé ó ní tí wọ́n máa fi bọ́. Awo nìkan ló lè mọ̀, ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ gbọ́. Tí ọ̀gbẹ̀rì bá gbọ́, etí ọ̀gbẹ̀rì ó di. Etí wọ́n fi ń bọ àwọn kíní rè, ètò rẹ̀ ni ò jẹ́ kí ìyẹn ní ńlá jáde. Kékeré tó wá jáde yìí, wọ́n wá ní sẹ́rí fìlà tẹ̀ ń wò yìí, tí bá ń bẹ lórí èèyàn, tí èèyàn bá dé sórí, wọn ò ní rí mọ́, tí ó fi kan ọ̀tá lára. Àwọn bàbá wa wọ́n pa itú. Ẹ wo ojú ogun ìlú sí ìlú láàrin ara wa nìyẹn o. Láàrin ara wa láti jarú ogun yẹn tí wọ́n ti ń lo àwọn agbára tó ní agbára ní agbára ní agbára báyẹn. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ ǹjọ́ kan mi lọ́bẹ̀ lénìí, ibi tí mò ń lọ kọ́hún. Káwa tó wá mọ̀ sọ pé lénìí àwọn èèyàn kan wá ń rí ilẹ̀ Yorùbá bí ìlú ọ̀lẹ. Àyíṣọ̀lẹ̀ Yorùbá jálárò jinlẹ̀ ni. Àròkàn àròkàn tí máa ń mẹ́kún àsun dá wá ìní ń da Yorùbá láàmú. Wàláì, bí ṣe ń ṣe àwa tá a jẹ́ ọ̀jẹ̀wẹ́wẹ́ ìlú, bẹ́ẹ̀ náà ní sàwọn àgbààgbà wa. Bá a ṣe máa ń ràròkàn àròkàn àròkàn lórí nǹkan nìyẹn ká tó ṣègbésẹ̀. Mo ti sọ láìmọye gbà. So ìlú 98 ni àwọn agbésùnmọ̀mí ti wọ̀ nílẹ̀ Kwara tán ti tọwọ́ bọ̀ ya wọn lójú mẹ́ pé kí ni wọ́n ó ṣe. Eléyìí ń fa ìbínú lọ́wọ́ ńlẹ̀ Yorùbá, ń jẹ́ káwọn èèyàn kan rí mọ́nú. Ṣùgbọ́n ọ̀rọ̀ wà tá à ní sọ lórí atẹ́gùn bí tí ń lọ lábẹ́lẹ̀. Wọ́n wá lé ká sọ fáwọn ìlú kan, ìlú márùn kan bẹ. Àwọn ìlú márààrún yìí, mi ì mọ ibi tí wọ́n wà, mi ò débẹ̀ rí ní Kwara. Wọ́n ní wọ́n wà lórí tágẹ́ẹ̀tì báyìí pé àwọn gbọ́ fèrèfèrè. Wọ́n ní àwọn kan ní wọ́n kọ lẹ́tà sí wọn ní, àwọn kan ní wọ́n ń gbìmọ̀ràn ni, wọ́n ń bọ̀ wá ká àwọn ìlú márùn tá a fẹ́ kà yìí pé kí wọ́n pèpè alẹ̀ kán mọ́ sùn àsùnpìyè. Ẹni bá lọ́mọ nínú àwọn agbésùnmọ̀mí, kí wọ́n kìlọ̀ fún kó má lò òde mọ́, torí tó bá lò òde, kó má jẹ́ pé àlọ́ ọmọ rẹ̀ lélẹ́yìí. Ilẹ̀ Yorùbá ti gbẹ̀kan báyìí o lásìkò tá à ń sọ yìí. Ẹni bá sì rán àwọn ọmọ yìí níṣẹ́ dé torutoru, kó ní tọ̀hún kó wà very very careful báyìí, torí tí àjálù yóò bá já, kó má bàa jálù ń gan. Ilẹ̀ Yorùbá ti múra o, ìmúra ti ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe tá a sọ lórí atẹ́gùn, kò ní jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá lé ká sọ fáwọn ìlú kan, ìlú márùn kan bẹ. Àwọn ìlú márààrún yìí, mi ì mọ ibi tí wọ́n wà, mi ò débẹ̀ rí ní Kwara. Wọ́n ní wọ́n wà lórí tágẹ́ẹ̀tì báyìí pé àwọn gbọ́ fèrèfèrè. Wọ́n ní Àwọn kan ní wọ́n kọ lẹ́tà sí wọn ni, àwọn kan ní wọ́n ń gbìmọ̀ràn ni, wọ́n ń bọ̀ wá ká àwọn ìlú márùn tá a fẹ́ kà yìí pé kí wọ́n prepare alẹ̀ kán mọ́ sùn àsùnpìyè. Ìlú ọ̀hún ní ìlú Àfọ̀n. Lára àwọn ìlú tí wọ́n sọ, Àfọ̀n wà ń bẹ̀, Ọ̀tẹ́ wà ń bẹ̀, Gbẹ̀dẹ̀, bí Gbẹ̀dẹ̀dẹ̀ náà máa ń pè Gbẹ̀dẹ̀, Alápà àti Bàlà. Ìlú márùn tí mo kà yìí, Àfọ̀n, Ọ̀tẹ́, Gbẹ̀dẹ̀, Alàpà àti Bàlà, ìlú márààrún yìí orí tágẹ́ẹ̀tì ni wọ́n wà. Wọ́n wá ní káwọn ìlú márààrún yìí kí wọ́n múra, ká má forun léjú o, kí wọ́n prepare. Ẹ má sákó lu yín o, ẹ dúró dè wọ́n, ẹ rí àwọn, ẹ rọwọ́ já àwọn èèyàn wa lọ́dọ̀ yín láìpẹ́, wọ́n darapọ̀ mọ́ yín. Kò ní jù bá lọ lórí yẹn. Ibi táwọn á lọ gangan la dé yìí. Ọba wa kan bẹ́ńlẹ̀ Yorùbá yìí tí ń tàpá sófin àti ìlànà ètò ìlú. Inú mi máa ń dùn tá a bá rẹni tí bá ń fi ọwọ́ ta Yorùbá láyà pé kí ni Yorùbá ó ṣe, kí náà fẹ́ ṣe ná. Àwọn bàbá wa mọ́nímọ́ní, bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n á máa sọ̀rọ̀ kan gbà kan. Wọ́n ní tí èèyàn bá jẹ adìyẹ tó bá wá bọ́ ta pé àyà mo ti jẹ igúnnugún, sẹ́yìn pé Yorùbá sì ní ẹni bá jẹ igúnnugún ìkádùn, ẹdìyẹ ló jẹ o, ṣùgbọ́n wá bọ́ ta wá sọ pé mo ti jẹ igúnnugún o, mo ti jẹ igúnnugún o, kì í ṣèmi o. Ẹnìkan tí ń tàpá sófin ilẹ̀ Yorùbá ó wá sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ máa wo olúwẹ̀ níran pé tí máa bí ní ó bí ní, tí máa béèrè ó béèrè. Wọ́n wá ní ṣùgbọ́n tí èèyàn bá jẹ gúnugún tó bá wá bọ́ ta tí bá wá sọ fún gbogbo aráyé pé adìẹ mo jẹ, adìẹ ni mo jẹ, wọ́n ní láyọ̀ àtàláfíà lónítọ̀hún ó máa bẹ. Ó túmọ̀ sí pé èèyàn ní bẹ́ǹdì orò tóró òfin máa ké tótó tótó tótó. Ó sọ̀rọ̀ àwọn àgbàlagbà. Kí ni mo fẹ́ fàyọ? Láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, bí ọdún mélòó la ti ń pàṣàmọ̀ pálówe fún Olúwo Rashidi Àkànbí Tẹ̀lú, agbanímọ̀ràn, agbábàbà lọ́rọ̀, afàṣà hàn wọ́n báṣà ti rí. Bàbá yìí sá wọ́ọ̀dọ̀ láti dojú ìjọba ilẹ̀ Yorùbá kulẹ̀, kẹ́nìkan ṣoṣo kó lóun nìkan lòun tẹ̀lé Yorùbá rì. Nígbà míì máa ń wà téèyàn bá ṣe nǹkan tí bá ń mú jẹ, àkókò ya rè tó ni. Mo rí bàbá mi Àràbà láìpẹ́ yìí, wọ́n jáde ta, wọ́n faraya, wọ́n lọ Jésù, wọ́n lọ dé àwọn òrìṣà, wọ́n fi nǹkan kàn wọ́n. Rashidi lórí fún yín ní ìwọ ẹjẹ́ o, Rashidi lórí fún yín. Mo ní bàbá ẹ bá ti lọ to that extent. Olúwo tẹ̀ ń wò yìí, ọwọ́ tí ń bẹ lára Olúwo. Olúwo ọba tó jẹun, ọba èèwọ̀ ló lọ jẹ, kò tọ́ sí i, yóò sì kan àbùkù rẹ̀. Kò nídìí ẹni tí máa ń ṣàṣì Olúwo, ẹni yẹn kàn ń wéṣì owó rẹ̀ ni, torí binibini ó bini, bèrèbèrè ó béèrè, ó ti gbá ṣọṣọ lójú, ó ti dandan kọ́wọ́ rẹ̀ ó ṣẹ̀jẹ̀. Olúwo ti ṣiṣẹ́, ẹ kàn ń wo báyẹn ni. Tí wàhálà rẹ̀ bá dé, gbogbo yín lẹ́ẹ̀mọ́ tó bá bẹ̀bẹ̀. Ṣùgbọ́n torí àwọn èèyàn tí wọ́n ti ń sáré pé Olúwo yóò kan kìíní kan, ibẹ̀ làwọn èèyàn padà máa fojú sí pé bóyá ẹbẹ̀ ni wàhálà ti ń wá. Whereas Olúwo fúnra rẹ̀ ti tọwọ́ bọ́ sáìjò. Ṣé bí ilẹ̀ Yorùbá ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa kájú pé à ó yẹ kí ilẹ̀ Yorùbá, ó yẹ kó ti ṣe kíní kan, torí ẹ̀ mo sọ pé ọ̀rọ̀ Yorùbá yìí sáré ìmọ̀ rìn ni, bọ̀ tó bá takoko tí ó sa eré ẹ̀ lé ẹ̀ ní bá. Àbílẹ̀ Yorùbá yìí kọ́, gbogbo wa la mọ̀ bíbi tá a wà yìí ṣe rí, gbogbo wa la mọ̀ bó ti rí.
Ilẹ̀ Yorùbá, màá sọ àwọn àrísà kan fún yín ní táwọn bàbá wa ti dánwò látijọ́ bọ̀, kì í ṣe inú ètò yìí. Ìjọ tí wọ́n fẹ́ kọ́ àwọn àkójọpọ̀ nǹkan kan tó fẹ́ fi bágbára Yorùbá ṣe rí hàn yín, ìjọ náà lẹ́mọ̀ bí àrísà Yorùbá ti rí. Yorùbá tí wọ́n bù lẹ́rùn tí ò ní bínú, tó dàsìkò òjò kó tó sọ̀rọ̀. Yorùbá lónìí sódà ẹ̀ ní retrace. Yorùbá nǹkan ńlá ni Yorùbá o. Ẹ gbọ́ bí wọ́n ṣe jẹ ọba Olúwo, ẹ gbọ́ wíníwíní lẹ́nìí nígbà wọn ò jọba Olúwo, gbogbo arúmọ jẹ́ ara nǹkan tá à ń sọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àwọn gómìnà tí wọ́n ń dá sọ̀rọ̀ ìṣẹ̀báyé ilẹ̀ Yorùbá nìyẹn.
Ọ̀gá ni mo gbà náà gbọ́. Wọ́n ní problem ní wọ́n wẹ̀ tí wọ́n fi jọba. Nítòótọ́, ọmọ Òwò ni, kéèyàn má pàrọ̀ rẹ̀, mi ní fi kún mi ní yọkú, ọmọ Òwò ni. Wọ́n wá ẹni tí wọ́n fi jọba. Táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí, kò mọ̀ pé kí wọ́n fẹ́ jọba. Kẹ́ máa wo iṣẹ́ Ọlọ́run, kò mọ̀ pé kí wọ́n fẹ́ jọba, kí wọ́n wáyàn, kò mọ̀.
Ìtàn yẹn ló wá sí, ó wá sí Nàìjíríà ní kíkẹ́ kọ́ wọn lọ pẹ̀ láti wò.
Wọ́n lọ pé àwọn tó bá mọ̀ ọ́n ṣe jẹ́ pé wọ́n lọ pé gbogbo wọn ti ń pè. Ọ̀gá ni mo ẹ máa gbọ́. Táǹgbà yẹn ló wá sí Nàìjíríà sí, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tí ó wá wà tó jẹ́ ẹni yẹn wà Ìbàdàn, Ìbàdàn ló náà gbé dàgbà, oyè ó gbèwò díẹ̀ bọ̀, Ìbàdàn ló gbé dàgbà dáadáa lákòbọ̀ ní side Basọ̀run. Táìmù tó wá wá sí Ìbàdàn, tó wá ṣàwà láti Canada síbẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó wá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ìyẹn wá jẹ́ ọ̀rẹ́ Chief Justice of Osun State. Tó yẹ ìyẹn wọ́n kọ́ ìbóyá family ni wọ́n mi mọ̀ bóyá ọ̀rẹ́ ni wọ́n yẹn. Ìyẹn ló wá introduce ẹ̀ sí this. Òun náà go through hell, ṣó yẹ bíi pé loneliness, ẹgbẹ́ ẹ̀ tẹ́ pé ṣe mọ̀ ẹ tí òun nìkan kan kan ó ṣàní ìdí ọkọ. Ọ̀nà ìgbà tó rí Rashidi, inú ẹ̀ dùn. Bó ṣe wá sọ fún Rashidi nìyẹn àti ìtòwà bàdẹ́gà, wọ́n ti ń wọ́n ẹni tí wọ́n fi jọba níwò. Bó ṣe gbọ́ nìyẹn. Ẹ lọ bí ẹ tí gbọ́ kankan, bó ṣe gbọ́ yẹn, bó ṣe mú sí woman yẹn lórí nìyẹn. Woman yẹn dẹ̀ nìkan Arẹ́gbẹ́ṣọlá kan, òun ló jẹ́ third sí Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn State. Ẹ lọ bí àwọn tó wájú ọmọ owó Ọ̀ṣun, àwọn ni mo gbà, òun ló jẹ́ third. Ó ní gbogbo nǹkan tó bá ṣe, òun máa ń support wọn, òun máa ń support wọn. Kí wọ́n jọ ṣe àpótí kó fẹ́ bo woman ní lórí. Kò sẹ́ni tí ò lè yóò fẹ́ mi blame woman yẹn. Tóbìnrin bá fẹ́ mú mi, kóbìnrin lè mú mi, ṣé mo parọ́? Èmi náà lè mú mi bí láti ṣe rí nìyẹn. Ó ti kó fẹ́ bò lórí ìyẹn ni.
Ìfẹ́ dẹ̀ fọ́jú, ìfẹ́ yìí
Ó jẹ́ dẹ̀ fọ́jú. Mo ti rọ́kọ̀ yẹ owó everything. Ṣe pé yìí obìnrin tí ń bá parọ́, queen, ẹ máa ń like pé ibi tẹ́ bá wà ìkíni láìkẹ́ jẹ kó abẹ́ yín lára dì í, kẹ́ lọ mọ́kùnrin wá láti ta ni kò bá máa jẹ tó da níbẹ̀, sódà ẹ lè fi pó níbẹ̀. Ìyẹn ò fẹ́ wòye pé kẹ́nìkan bá lọ ń bá òun sùn ní around Ọ̀ṣun sí omi tó ti wà tó ti mọ tí òun èèyàn ti mọ ṣóyè yín, kó má di bọ́ bọ́n àtẹni ọ̀bá sí wọn, kó má dẹ̀ ṣé wúmọ̀ yẹn mo ti gba pátá díẹ̀, mo ti jẹ mọ̀ bó ṣe ní pé ọwọ́ tó rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó.
Àwọn máa gbogbo obìnrin ló máa ń fẹ́ fóun rìn jù.
Kóò ní jìnnà ní máa ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀. Ó ṣe rí pé òun ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, ó rí pé ìyẹn ẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó dẹ̀ lóhùn òníyàwó fún kan, opportunity ni ìyá ó wá ti wá rí pé yẹn ní ìdí, ó wà ṣọ́ọ̀ṣì, ó ní ìdí ọkọ yẹn ní ìdí tó máa bá gbé yẹn jùlọ lọ́jọ́ orí pé mímọ́ èjì tó fi jùlọ yẹn jùlọ dáadáa. Ó dẹ̀ rí pé owó burúkú ń bẹ ní ọwọ́ ẹ̀, ẹni tó jẹ́ chief justice ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀. Ó ṣe kó fẹ́ bò lórí rẹ̀, wọ́n bára wọn sùn, kó bóra wọn. At the end of the day, ìyẹn bá gómìnà sọ̀rọ̀, Arẹ́gbẹ́ṣọlá, pé ẹni tó ń gbọ́ ìyẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá. Tó ti ẹni tó wà ní Ìbàdàn tí mo ní London base, Ìbàdàn base, London base, Ìbàdàn base ló introduce ẹ̀ sí yẹn. Ẹ máa wọ bó ṣe ń da gbogbo wọn, èpè ni ẹ máa ń gbéṣẹ́, èpè ẹ̀ ló ń jà, yóò lè mọ ẹ mọ gbogbo èpè yẹn máa já dọjọ́ alẹ́ náà. Bọ̀bọ́ yẹn náà pé bá sọ̀rọ̀ mọ́, ó lo bọ̀bọ́ yẹn, ó tún lo woman yẹn. Ẹ máa túbọ̀, ó tún wá lo woman yẹn náà pé ṣe máa Arẹ́gbẹ́ṣọlá nìyẹn. Arẹ́gbẹ́ṣọlá ọtọ́ woman yẹn introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá pé Arẹ́gbẹ́ṣọlá ò mọ̀ rí láti ibì kankan, ìwé kan jọ ẹ tó ń ṣáà láìkì ni ṣe wọ́n ti believe pé woman yẹn ti sọ pé òun ò fi ṣe olórí ó níyàwó òun ti kó gbogbo ẹ̀. Woman yẹn ti believe 100%. Ó bá sọ̀rọ̀ débi pé ó dé débi pé mo kẹ́yìn máa dé obìnrin tó fi ṣe ìjà, ó dé débi pé ẹ ní òkàn ìjọba tó yẹ. Ok, Arẹ́gbẹ́ṣọlá ló wá lọ pé Ògúndòkun. Ògúndòkun bàbá òmò, mo ní nọ́mbà bàbá lọ́wọ́, mo lè fún yín. Bíi area bíi fádà ló jẹ́ sí mi, ọ̀dà mi mọ̀ dáadáa. Ògúndòkun sóyè yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, màá ṣe fún yín nọ́mbà Ògúndòkun tá ẹ bá ṣe program tán, kìíní mẹ́wàá lọ yẹ kọ́ta sí màá sẹ́dẹ̀. Ògúndòkun sọ bàbá ẹ tí a bá ṣe sọ Ògúndòkun, Arẹ́gbẹ́ṣọlá, Chief Justice ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá Ògúndòkun pé bàbá wa, ọmọ yín kan wà o, ó wà níbí o, ó ní ẹgbà olùfẹ́ jẹ́ kẹ́ fi jọba dandan. Tó ṣe jọba nìyẹn. Ògúndòkun ò mọ directly sọ ti yé yín. Kì í ṣe Ògúndòkun ló introduce ẹ̀ sí governor. So ẹ ti get bí wọ́n ṣe introduce ẹ̀ síra wọn. Ẹni tó wà Ìbàdàn base, tó jẹ́ London base, ó gbé London gan, British ni, ó ló introduce ẹ̀ sí woman yẹn. Woman yẹn ló introduce ẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ governor báyìí. Arẹ́gbẹ́ṣọlá ló pe bàbá, bàbá wa náà àwọn afọbajẹ pé ẹgbà ó ní kẹ́ fi jẹ́ dandan. Tí ẹ ti rí bí wọ́n ṣe ń ṣe àwọn lọ́balọ́ba wa, ẹ ti rí sẹ́yìn náà ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń ṣe gbogbo àwọn yòókù. Fákọ́ ló mú wọn, fákọ́ ló mú òun o. Mo lè sọ́n gbangba káwọn ọmọ wò jáde sí mi kọ́ ní rọ̀ mú pa.
Obìnrin yẹn sì báyìí, wọ́n ti bọ́bìnrin ẹ̀yà.
Kílẹ̀ ó ti bàjẹ́ àti pé torí ẹ̀ mo ṣe ṣe gbangba mo ti ń
Ṣe rárí yẹn, Ifá kọ́ ló mú Olúwo connection lolúwo fi di ọba níwò. Ẹ dákun, ẹ wá wò àpèrè Ìwó sójú àpèrè tá máa fi gbá mi dín tá fi máa ṣe skit, because mo ń sọ kankan fáwọn èèyàn, mo ní skit lolúwo ń ṣe. Skit ni Olúwo tẹ̀ ń wò yìí, skit lòun ń ṣe, skit maker ni, content creator ni, ìtì fi ń jẹun nìyẹn. But a lot of people mọ̀ ìyàwó tó fẹ́ tó di wàhálà sí lọ́rùn tí gbogbo ẹ̀ di rántó yìí tí fi ń bá ọ ní ju wàhálà. Ẹ gbọ́n tíyàwó náà sọ, ìyàwó yẹn náà sọ̀rọ̀, ó sọ gbogbo nǹkan tólúwo dánwò, ó sọ gbogbo bí ṣe ń parọ́, gbogbo bí ṣe ń live life ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ẹ máa bá mi ká lọ.
To just put embarrassments to the side and tell the world my story, because these people that you're asking of, all these top people, no one has reached out to me. No one has even said, "How are you and your baby eating?"
But did you reach out? You try to reach out to some of them to tell them your own position? I mean, because the first thing that you need is care. Is care.
I was advised not to. Even the same one that you just mentioned, he recently went to their home. And I was advised, yeah, he just came here. He just was just at the house of so and so, and the stuff that he said, just I advise you, just don't even anybody that Oluwo talks to. There's a one high dignitary person that I will use God. Is a couple. They have a great title in Yoruba land. It's a very high title. I don't want to say their name, but they know who they are. And they told me, anybody, the Oluos called them to say great degrading thing about. They said, "Oh, Olori, don't look for anybody to help you, because anybody who Oluwo talks to about your issue, they won't look your side." And because of our culture, he's a king. And Oluwo told me himself, he used to, when I left palace, he was like, "No one, you can go to media and say what you want to say. No one's going to believe you. I'm a king. I'm a king. Do you know what Kabiyesi means? It means I have the final say. But no one's going to," that's how he talks. So I was just, and that's why I didn't say anything for a long time, because I was like, I'm not from here. I'm not. And then since the day he put me out the palace, it's like, is a whole army of women that I don't even know. I never seen them in my life that have just started attacking me, sending me messages, attacking me on social media. "Oh, you're a whore, you're a prostitute, you're a bitch, you're this, and you took all his money. I never saw for the whole 4 years I was in Iwo. I've never seen you. So what do you know about what happened in our home? What do you know?" I call them Oluwo agents because they are just agents of destruction. You will now be online talking about me. I ate all this man's money. I'm a whore. I'm this. Where do you know me from? I've never been in the news a day in my life. In Toronto, they don't know me as what Oluwo is describing me as. So
They don't even have your background story.
Do you know what I'm saying? So and I don't know anybody in Africa.
They don't even have your family history.
So what do you know about me? You people that are harassing me online and sending me all these threats from Oluwo, you people have probably never even been to Ibadan or even been to VI, much less you've never been to Canada. So what do you know about me to say that, oh, I was this, I was that? They are going off of what Oluwo told them because it's a king. Ah, Kabiyesi, oh, she's bad. And she tried to kill me. Oh, God will punish her. And she's wicked. Oh, God punish her. So I have a million people saying God punish me for something that I did not do. Do you understand?
I understand, Your Highness, ma.
There was no poison. Even for me to leave the palace, there was no story I learned about the story of the poison when the whole public learned about it. I found out with you guys. I found out with you. I was Yeah, on blogs.
On the blogs.
I was like, "What?" And I called him. I went and bought a SIM card and I called him, and he has way it's not now he will say, "Oh, you see, she changed her number. I have no contact with." He comes in my DM. You can come in my DM and you can talk to me. There's no, he does not not have any contact for me. He has contact for me. But my SIM card, I don't give him my phone number because he can use that to find my location. That is how the immigration found my location. I will go into the immigration issue. He wanted us out of Nigeria. He did a petition with the immigration of Nigeria to get us out of Nigeria.
Push you out.
I had to seek legal representation. I had to get a lawyer.
How are you able to escape that trauma?
I had to get a lawyer. I had to seek legal counsel because I didn't know what to do. Immigration was buying plane tickets for me and my son to go to Abuja. Do you know immigration to purchase your plane ticket to go to Abuja on Christmas Eve, to go and meet the head of immigration on Christmas Eve? I was advised On a holiday.
On a holiday.
People were starting to tell me, if you go to Abuja, you will never come back with your son. That's when I started looking around for different lawyers. I need help. I don't know what's going on. And I'm scared. When my lawyer got down to the bottom of it, Mrs. Falana and Mr. Femi Falana, Falana family, they stood by me through this.
Great Barrister Femi Falana is a very great lawyer.
His wife, I approached his wife.
That's a very wonderful woman.
Yes, I approached his wife. I showed her all the scars on my body from when he beat me. I showed her a lot of things that this is the person. I showed her a lot of things. And they agreed to help me. They agreed to help. Me and my son had nothing. We had nothing. And they just helped me from just the goodness of their heart. And when they got down to the bottom of it, the head of immigration, Ikoyi, said, "Hey, the Oluwo called us and filed a petition. And that's why we went to go and see her. Because the Oluwo, so he's the one, why are you filing a petition with immigration? What did I do? Leave me alone. Leave me alone. And I wasn't going to media at that time. This is in December. This is 2 days after he put me out of the palace. He now.
So he wanted you pushed out of the palace and thrown into Toronto, Canada.
But to nowhere. We don't Have a house.
Nowhere.
We don't have a car. Everybody is mocking me. Oh, Oluwo, he has G-Wagon and he has yellow Lamborghini. You know that yellow Lamborghini that he stood up in front, he's taking pictures in this yellow Lamborghini. That Lamborghini, the public, you need to know this. That Lamborghini belongs to a great professor, Dr. Professor Odidi in Toronto. He's a millionaire. He's a great professor. He came to pick us up and he used this G-Wagon to pick us up that day. And Oluwo took a picture in the front of the jet and said, "When I'm in Canada, I drive myself." And this, Oluwo, why are you doing this? It's packaging. It's packaging. That is packaging. What is packaging? What does packaging mean? Yeah, don't.
This character is
Yellow Lamborghini. And now when you go on YouTube, he used this picture of this yellow Lamborghini now to put this YouTube list together of there's if you The richest kings.
Richest king in Europe.
So now number 6 on the list is Oluwo of Iwo Land, richest king in Nigeria, and he has yellow Lamborghini valued at 1 billion. That's not your car. You don't have anything. You don't have anything.
Oh my God.
So where are you sending us to? All of the senators, all of the honorables, all of you women that he's flirting with, all this one that is, I won't call names. You all know who you are. Let me just say, there's nothing there. There's nothing there. There's nothing there. Me, I feel so embarrassed. I feel like an idiot that I stood beside a broke man for 4 years because of love and because of family. And now you're trying to paint me as a gold digger that I spent all your I'm in bankruptcy now because I spent everything on her. You spent everything on me. What do I have to show? Do I have a car? Is there an official Olori vehicle?
No, Your
Is there, do I have a business?
No, Your Highness.
Okay, because there's no business. I begged to have a business. He said, oh, Oloris don't work. Does Oni's wife work? Oh, does so-and-so's wife work? Can I have a, please? I need to make my own money because you don't give me anything. I need to make my own money. I wasn't allowed to have a business because if I have a business, then I would be financially independent. Where if he's cheating on me and beating me, I would be free to leave at any time. So you want to keep me dependent on you. It's a mental manipulation.
So that you can just deal with you anyhow.
Anyhow. So I wasn't allowed to have a business. All of you women that are saying that I ate the Oba's food, I ate all his, I was enjoying his money. 15K jalamiya, 2K earring, Ofi, 5K pack for Ofi. That's all I wore. I got some lace from one lady in Oshogbo, Mofe. I got some lace from her. It took 2 months for Oluwo to pay the woman her money. He didn't even want to pay it. And then now, if you see Oluwo, he's the one wearing the lace. I wasn't even allowed to take it. All these pastor, imam, new outfits that is that to look like a cleric or whatever that is the new image that is. That's my lace that he said the police was standing over me to say you cannot take it, that you embarrassed me in front of this woman. You didn't want to pay the money for this. You understand? I mean, I don't like to say stuff because you know you're about culture. No one wants to talk against a king. So now say, "Oh, that didn't happen."
No, no.
You understand? So, but I know what happened, and I know what happened to me. This is what happened to me.
Your story is a very, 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 very not just interesting, but very sad story because yes, very sad because it's very sad because when we look at you in the palace in those days, we used to look at you and say, "Oh, this lady is so gentle, she's so peaceful, and she's beautiful." You have a very rare stature, and you carry yourself with a lot of innocence, and you are the only Olori in Nigeria that was not doing all this flexing and all that. You are just innocent, just gentle.
I wasn't allowed. I wasn't allowed. Some days I would beg him, "Let me do a photo shoot." I saw all these Oloris, especially the. I love watching the Oyo Oloris of Oyo Empire. I love watching them. They do the photo shoots and the makeups and the this, and I'm like, "Please, I want to do that too. I want to." You don't need it. You don't need anything. You don't. I never ever had my makeup done professionally. Even now, it's time of lockdown. My makeup, I know how to do it myself. I fixed my makeup because I had no choice but to learn with my house to pay a makeup artist 20K to do my makeup. You don't want to do it. You don't want to do it. Even if you ask him now, bring out a family photo shoot of me, him, and the baby. There's not even a photograph of me, him, and the baby dressed in royal regalia on his throne. You see pictures of Elegushi and his family. You see pictures of Olori, not even one with babies. Olori of Oyo with her son and her twins and a beautiful photo shoot. I don't have that. It's like what? It's like this marriage was just an illusion. It wasn't real. The whole relationship was not real. I only have five kids and two and three are not mine. When you have nine, you understand? Oh, I love my wife. My wife is the most beautiful. He was only doing that. A lot of people are like, "Oh, but he loved her and she's so lucky and he's always using her to show off." That is, he was using me to show off.
Let me ask you this question. Your Highness, I want to cut you here. Why? How did you feel when he decided to put the crown on you? Because at that time, a lot of analysts said, "Oh, it was wrong for somebody to put a crown on his wife or any Oba to put a crown on his wife." Can you tell us the story of how and why he decided to put the crown on your head? And how did you actually feel when he put that crown on your head? Because it was a lot of stories here and there, and I said you are innocent the other time. I look at the beauty, I just look at the picture now, I look at everything, and I look at the crown on your head. What brought that decision about?
Okay, I will say this about the crown. It's all, let's just say, it's all, he was just doing pepper them. It's just pepper them.
Pepper them gang.
Mosai gang. That's all it was. My wife is the most beautiful. He's using me to just pepper the other women in his past. Oh, look at my wife. She's beautiful. Or to sometimes I would say, "Oh, this Olori is so beautiful. Oh, Olori Sekina, she's so beautiful. Olori Oyo Kingdom, so beautiful. Olori Oni, so beautiful." Ah, but you're beautiful then. You're from Canada. You're wearing crown. Are they wearing crown? You're wearing the crown. You're wearing, and you're Canadian. My wife is from Canada. You understand? You know what? It's so
It's a comedian.
I'm even regretting not talking to you because now I can laugh because I wasn't laughing before.
Because that's what I was begging you. I was begging your people to allow.
Like every day, like, what happened to my life? Oh my God. But now I can, I look back, and that's why it's important to heal. It's important. I'm not all the way healed, but I'm healing every day.
Gradually.
Yeah, it's important because I couldn't laugh about these things before. And now when I'm looking back, it's like it's illusion. It's like I have to look back at this chapter and be like, it didn't even happen. My son every day, I want to go to my daddy's house. I want to go to, what do I tell my son?
I called this man on the phone and said, "Please, your son, he wants to talk to." "I don't want to talk to him. And it's not my son. And I don't want to talk to him." And then he's telling people that I'm using the kid to get to him. But is it not the same kid why I stayed with you when you were cheating on me? Is it not the same child that I stayed with you when you were beating me, when you were doing your drugs in Canada, your hard drugs? I stayed with you when you're smoking your weed in the palace, your Colorado. I stayed with you because I said we have a child together. We're building a legacy. Let's not, and that's why I stay. People will be like, "Eh, when you were spending his money, you didn't know he was smoking weed. You didn't know that he was a bad person." Number one, I wasn't spending his money because there was no money. Number two, I knew he was a bad person, yes, but because in this culture, every time I wanted to get out of the marriage, "Olori, put it to God. You know, you don't leave your husband's house. Look at how many Oloris are being cheated on, that their husbands are going behind them and doing things behind. Do they leave their husband? You don't, in this culture, you don't. You don't leave." And you know what? I said, "Okay," and I will put it to God. I will pray every day, pray every night. And then look what happened to me. Do you understand? But if I left 2 years ago, when the beating, when he disgraced me in front of all of Nigeria with this Omolara issue, it was all over the blogs. Oh, the new queen and this and this. And there was even a Iwo online where people were mocking me and talking bad about Jamaican queen and all this. And I stay, and this is your girlfriend that you're sleeping with in my bed and her friends that are mocking me online. And I still stayed with you because we have a family together. Now, if I left at that time, they will now come and say, "Oh, she refused to Yorubanise. And that's the problem. She refused to Yorubanise." Believe me, I Yorubanise to stay in that deep, deep in Osun State like that for 4 years. No gen, no money, no nothing. A husband that's cheating, little girls that are, their parents are selling tatashe.
Sleeping with them.
Sleeping with them.
Removing their pints and all that. My God. No, I feel so embarrassed.
Understand? I can only laugh because at the time I was crying because I was alone. There was nobody with me. I was alone. Even one official, I will say this, maybe they will deny, who knows? But there was one official from Bowen University that came out. This was September or October 2019. This man spoke out and said Oluwo was sleeping with different female students in the school. And ba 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 ba. And Olu, that coronavirus will be arrested in 6 days. It's now 10 days. Are we still not fighting corona?
We're still fighting.
Okay.
He said the whole corona should come to his palace.
Yeah, corona, but you are walking around the palace wearing mask. If corona should come to you, you said corona should come to you, then why are you wearing mask all around? Then remove the mask and come to Yaba and greet all of the victims. You understand? Then come and greet all the victims. Come and greet all of the, go to Enugu facility and go and greet the victims. But now, if Corona should now bite him or even come to the palace and say, "Ah, báwo ni, ṣé àlàáfíà lẹ wà?" He goes, "Ah, my wife is trying to kill my wife. My wife tried to kill me." You understand? You have a mental issue. You're a narcissist. You're a sociopath. You understand? You were everything he's accused. He said, "Oh, she's a 419." But you're the one doing 419. Did Olu Oke accuse me of doing 419 Yahoo Yahoo in the palace? That was you. And you are using the palace to do 419. You were, but you escaped it. And it's the same Chief Ogunogun that you went to destroy is the one that helped you to escape that issue.
You're a user.
Ẹ wo àwọn bàtà tí mò ń rà nísìn, kí n tó jọba àwọn èèrà àwọn bàtà wọn. Ara bàtà 1.5 million.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nítorí àwọn tí a mọ̀ ibi tí a fẹ́ gbé wò dé, ibi táwọn kan wà tó yẹ pé ọ̀ gbọ́dọ̀ rólùwò kọ ní nǹkan kan náà kọ́ lẹ́jọ́ wa. Ìwó la fi ń gbé ga o, ẹ̀yin lẹ kó o sí gbèsè o.
Ẹ ní jẹ́ gbèsè bàbá.
Kábíyèsí. So má bínú sí mi tó bá rí tí mo ra gíláàsì, tí mo ra góòlù, tí mo ra kíní, kò mí gbọ́dọ̀ rí wọn gbọ́dọ̀ ibi tá à ń gbé wò.
Ṣe gbogbo tíyàwó ẹ̀ sọ ntẹ́fìmọ̀ ròyìn tó lúwo jẹ́nu content creator ni stage play. Odidi ọba àlú kò mọ̀ ṣe stage play, kò mọ̀ wọ́gbọ́n láti amend àwọn nǹkan kan ní ká máa parọ́. Ẹ lọ gba àwọn iléèsì fún ìyàwó fọlórí ọ̀tún rówó léèsì san sọ́ọ̀bánu ọdún. Kò sẹ́ni tí ò ní nǹkan tí nọ́ọ̀sì lábẹ́lẹ̀ o. Ọba lè má lówó, kì í ṣe kì í wá ṣe bíi pé káṣírí ọba wa máa tú kiri, ó máa ṣe rádaràdán, kó máa ṣe bíi 419, bí à ń lu jìbìtì, bí ẹ ń gbá àwọn èèyàn lójú. Gbogbo orú àwọn ìrìn àjò báyìí, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Gbogbo ẹ̀yin afọbajẹ káàkiri, ẹ má jẹ́ kí irú rẹ̀ ó máa wáyé lórí àpèrè ilẹ̀ Yorùbá mọ́. N tó dàlú irú débi tó dé lénìí ká fi wà nù wọ̀wọ̀ tá a wà yìí, òun lè rí nǹkan tá a mọ̀ wẹ́ni tó lówó lọ tí ó fáwọn ìjòyè lówó kó tó jọba, òun ló sún adébí ipò tá a wà lónìí. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ òní tó nìkápọ̀ ọlá kó gbalẹ̀ Yorùbá lọ́wọ́ wàhálà àti ilà ìlú. Ẹ̀yin náà wò, olúwo lọ lóyìnbó wọn lọ́n pàdédì lára mọ́tò Lamborghini kan lè sọ pé òun lónìí. Gbogbo àrùn àwọn láìfù báyẹn, atúró tàbí èlùbọ́, ṣé dandan lèèyàn máa fi ṣayé ni? Ipò tó wà yẹn, ipò téèyàn máa fi dá ọlá ni. Ìbá ti dọlọ́lá jù báyẹn lọ, tákù jẹ́ èèyàn kan tó ní sùúrù, tí ò fúnra rẹ̀ ní, tí ò gbé rẹ̀ lẹ́jẹ̀ gbóná, ṣùgbọ́n kì í ṣe ní sùúrù ẹ̀dá. Ẹ̀yin ọmọ òwò, ẹ̀yin ni mo rí bá wí o. Ẹ̀ tí ì lọ́ba adélé lélẹ́yìí tẹ́ ẹ níhun tí ń fojú yín rí hùn adélé ni. À ní sọ jù báyìí lọ títí tá a fún ọmọ akọ̀tọ̀ ètò mi wá. Èmi náà ti ń tòótọ́ bàbá àṣà.
Ẹ̀yin olólùfẹ́ ẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.